Sọ ohun tó ṣẹlẹ̀ nígbà tó ṣẹlẹ̀.
A kú ọdún, mo kí wa kú ọdún, mo kí wa kú ìyèdún. Gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá, a kíra wa kú oríire. Ojú á máa rọ́dún o. Wọ́n ní ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún la máa ń rọ́mọ obì lórí àtẹ. Ojú á túbọ̀ máa rọ́dún. Bá ṣe ṣọdún ni, a tún ṣe tẹ̀mí tọmọtọmọ lágbára Ọlọ́run láṣẹ Elédùmarè. So èní ni Ìṣẹ̀ṣe Day báyìí. I'm happy. Yeah. So on behalf of Koiki Media, we are wishing you happy Ìṣẹ̀ṣe Day. Yes, Koiki Media will bring the world closer to your doorstep. Àmì sẹ̀kún o, ọ̀ṣọ́kún náre náre babaláwo là ń pè rí. Ọ̀sàkún lẹ́ngbẹ́lẹ́ngbẹ́ o, aláṣọ mi raṣọ, aláṣọ mi raṣọ o, aláṣọ mi raṣọ, omi abẹ́ ọ̀tá. Àgbà ìmàlẹ́ o, wọ́n rò gbẹ̀yìn rọ̀ pé kò sún wọn o. Wọ́n rò gbẹ̀yìn rọ̀ pé kò sún wọn, wọ́n fi irun mú dígbà gòrò ojú. Wọ́n fẹ́ ẹyin dísà pínpínpín o. Adífá fún ìṣẹ̀ṣe tí ń ṣe lórí orò níwọ̀ ọ̀run. Wọ́n ní kó wá ṣòro ilé wọn, ìṣẹ̀ṣe nìkan ló gbójú ẹbọ kóru. Omi ètùtù ọ̀pẹ ó tu o, ó sọ àsúnkanlẹ̀ ẹbọ kẹrẹrẹ. Kí ni ìṣẹ̀ṣe ẹni o? Ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni o. Bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni o. Ẹ̀gbọ́n ẹni ìṣẹ̀ṣe ẹni o. Àbúrò ẹni ìṣẹ̀ṣe ẹni o. Òrìṣà ẹni ìṣẹ̀ṣe ẹni o. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwó. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwó. Ẹ̀wọ̀n ṣòwò ọ̀pẹ o. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwó. Ìṣẹ̀ṣe mojúbà kí n tó ṣàwó.